Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 21 oṣù kìíní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti pé àwọn ò tí ì ṣàfikún sórí owó epo lórílẹ̀-èdè Nàìjíríà o. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ti padà pé ọ̀gá àgbà fún àjọ NNPCL Iye Kyari láti wá sọ̀rọ̀ lórí bí wọ́n ti gbé owó tòun ti ṣíṣọ́ ọ̀pá epo fún ẹni tí a mọ̀ sí Tompolo. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ehanire, ti pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí láti rí pé àwọn dókítà ní òótọ́ ńlẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà o. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn ajínigbé padà jí ìyàwó ọba aláyé kan bíi méjì gbé tí wọ́n ti àwọn ọmọ rẹ̀ kéékèèké bákan náà ní àkókò tó kò láàfin o. Àwọn tí ó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tóun ti àwọn tí ń ta oògùn olóró àtàwọn míì ló ṣe ìkọlù síra wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí ẹ̀mí èèyàn bíi méjì ti padà bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan èyí tó bí sórílẹ̀-èdè England àmọ́ ọmọ Nàìjíríà ni wọ́n ti padà rà báyìí sínú ikọ̀ tí a mọ̀ sí Chelsea o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ọmọ Nàìjíríà pé àwọn ò tí ì ṣàfikún sórí owó epo nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn olóyè Tìmípẹ̀ Sylva, ló ń padà wá ń jẹ́kọ̀ náà di mímọ̀ pé àfikún kankan ò tí ì sí lórí epo náà. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ tó ń ti ẹni tó rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ilé iṣẹ́ náà, ìyẹn Orotias Ẹ̀gàtù, wípé ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ààrẹ Muhammadu Buhari ò tí ì fọwọ́ sí àfikún owó epo lórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé àwọn gbogbo wàhálà lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà ń kojú, èyí gan ò wá ṣe àkókò tí orílẹ̀-èdè Nàìjíríà yóò wá ṣàfikún sórí owó epo náà. Wọ́n pé àjọ èyí tí a mọ̀ sí NMDPRA náà làwọn ò tí ì pa láṣẹ fún pé kí wọ́n tètè rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ sí kìnìún náà o. Wọ́n pé owó lẹ́yìn tí àwọn ṣì ń ta tẹ́lẹ̀ náà ni owó epo náà ṣì wà o. Wọ́n pé ẹnikẹ́ni lẹ́yìn tó bá ń ta epo náà tàbí tó bá bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ káàkiri wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àfikún sórí owó náà ló jẹ́ irọ́ pátápátá gbo náà ló ń pa. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà pé ẹnìkan tí ó jẹ́ adarí fún àjọ NNPCL, ìyẹn Mele Kyari báyìí láti wá sọ̀rọ̀ lórí owó tùlùtùlù léyìí tí wọ́n fi ń ṣọ́ ọ̀pá epo èyí tí ó ń bẹ ní agbègbè Niger Delta tó wọ̀ ọ̀hún tó bí 48 bílíọ̀nù náírà tí wọ́n gbé fún Tompolo láti ṣiṣẹ́ náà o. Wọ́n pé ìkà kan léyìí tí ó ń rí sí òfin àtàwọn nǹkan míì ní abẹ́ ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló tètè pé ọ̀gá àgbà àjọ NNPC náà láti wá ṣàlàyé ọ̀rọ̀ náà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn tí ó kan tí wọ́n jẹ́ ará ìlú Ìsoko lèyí tó ń bẹ ní agbègbè Delta náà ṣàdédé kọ ìwé ìfisùn sí ilé-ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí wípé níṣe ni ìjọba àpapọ̀ tí wọ́n ti àjọ tí a mọ̀ sí NNPCL náà ni wọ́n ṣàdédé rọ́ àwọn tì sẹ́yìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣọ́ ọ̀pá epo èyí tó wà ní ilẹ̀ wọn. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ náà ló jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ̀pá epo láwọn agbègbè tiwọn léyìí tí wọ́n sì jẹ́ ọmọ nílùú fún, àmọ́ Tompolo wọ́n pé kì í ṣe ọmọ ìlú agbègbè tí a mọ̀ sí Niger Delta náà o. Àwọn ará ìlú tí a mọ̀ sí Ìsòkò náà nínú lẹ́tà léyìí tó ń padà wá fi ránṣẹ́ sí ààrẹ Muhammadu Buhari lọ́n pé ó pọn dandan kí ààrẹ Muhammadu Buhari kó tètè pé Kyari.
Bẹ́ẹ̀ sì rèé kó bẹ̀rẹ̀ sí ní yẹ àyẹ̀wò tó ń ti àtúnṣe léyìí tí ó yẹ kó wáyé lórí ọ̀rọ̀ náà. Wọ́n pe gbogbo àwọn tí ó jẹ́ ẹ̀yà yòókù bíi Ìṣẹ́kìrí, Kàlàbárì àtàwọn yòókù pátápátá ló tó fi dórí Ìjọ ló jẹ́ pé àwọn tí wọ́n ń bá wọn ṣọ̀pá epo ń bẹ̀ ló jẹ́ ọmọ ìlú bẹ́ẹ̀ tí àwọn ilé-iṣẹ́ náà tó wà ní ìlú náà o. Wọ́n pé ilé-iṣẹ́ ti Tòǹbòlò ní kò sí ní ìlú agbègbè ti ìlú Ìsòkò náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìgbà tí wọ́n ń kọ lẹ́tà náà lọ́tí wọ́n ń padà wá ń pe ẹni tí a mọ̀ sí Kyari láti wá sọ ìdí gan lẹ́yìn tí wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n gbé náà o. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Dókítà Ọ̀sàgì Emmanuel Anire, tí ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba àpapọ̀ torílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn dókítà dókítà tí ṣe ń kò nílẹ̀ yìí ní ò padà fa wàhálà tàbí ìdààmú mọ́ o. Ẹni tí ń ṣe mínísítà náà ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó bẹ̀rẹ̀ sí ní lọ sí ilé iṣẹ́ kan tí wọ́n ti àwọn nǹkan kan ní ilé ìwòsàn kan tí a mọ̀ sí Yùtù èyí tó ń bẹ ní ìlú Uyo. Wọ́n pé èyí ló pọn dandan láti mọ̀ wípé ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti pé wọ́n fún àwọn ọ̀gá àgbà èyí tó ń bẹ nílé ìwòsàn káàkiri ní agbára kí wọ́n tètè lè gba dókítà míì ní ìgbà tí dókítà kan àbí nọ́ọ̀sì alábẹ́rẹ́ kan bá ṣàdédé fi iṣẹ́ sílẹ̀. Wọ́n pé nígbà kan rí làwọn ti fún wọn ní agbára bẹ́ẹ̀, àmọ́ táwọn dókítà wá pọ̀ jàǹtìrẹrẹ lẹ́nu iṣẹ́ lẹ́yìn tí wọn ò mọṣẹ́ o. Àmọ́ àkókò yìí làwọn fẹ́ fún wọn lágbára lẹ́ẹ̀kan sí láti pé wọ́n gba àwọn dókítà èyí tó mọṣẹ́ sẹ́nu iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ lòmíì bá fi iṣẹ́ sílẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Taraba ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé lóòótọ́ làwọn ajínigbé ṣàdédé ya wọ ilé adarí kan ti ìlú tí a mọ̀ sí Mọ́túnbíyú èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gazo èyí tó wà ní ìpínlẹ̀ Taraba náà o. Wọ́n pe ilé tí ó jẹ́ ti adarí ìlú náà, ìyẹn Justice Sani Mohammed gan ni wọ́n Ṣàdé lọ sí ilé rẹ̀ níbi tí wọ́n ti padà gbé lọ́mọ tòun ti ìyàwó lọ. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìlú náà, ìyẹn Usman Abdullahi, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ìlú Jalingo lánàá o. Ó pé ní dèédé àkókò tí ọba aláyé ọ̀hún ti padà kú ní ààfin rẹ̀ làwọn àtìláwí ṣàdédé ya wọ ibẹ̀ níbi tí wọ́n ti padà lọ jí ní ọmọ bíi méjì, ìyàwó bíi méjì gbé tó ń ti ọmọ bíi mẹ́fà o. Wọ́n tẹ̀wájú pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí báyìí láti tẹ̀rí pé wọ́n gba àwọn ọmọ náà sílẹ̀ tóun ti ìyàwó. Wọ́n pé lóòótọ́ làwọn ti padà gbọ́ òyìn wípé àwọn tí ó jẹ́ ajínigbé náà wọ́n ti padà pé ọba aláyé ọ̀hún láti máa béèrè fún owó tùtùlù láti pé wọ́n gba àwọn ọmọ náà sílẹ̀. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tòun ti àwọn tí ń ta oògùn olóró lọ́ṣàdédé ṣe ìkọlù síra wọn ní ìlú Òṣogbo lẹ́yìn ìgbà tí ìdààmú tó ń ti ìdàrúdàpọ̀ bẹ́lẹ̀ ńbẹ̀ o. Wọ́n pé àwọn méjì èèyàn báyìí ló ti padà gbẹ́mìí nínú ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé lánàá Friday ní déédéé àkókò tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ìkan èyí tó jẹ́ ọ̀dọ́ níye tó ń ti àwọn kan léyìí tí wọ́n ń ta àwọn oògùn olóró bẹ̀rẹ̀ sí ní jà ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Wọ́n pé ìjà yìí ló wáyé ní agbègbè tí a mọ̀ sí Ọdẹ Ọ̀gà léyìí tó wà ní Òkè Balẹ̀ ní ìlú Òṣogbo. Wọ́n pé àkókò yìí ní ẹnìkan tí a mọ̀ sí Kòkòrò léyìí tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà tí wọ́n ti ń wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí tí wọ́n sì fọwọ́ bà gan ni wàhálà òun padà wáyé. Wọ́n pé Kòkòrò yìí gan ló ti kọ́kọ́ sọ wípé òun ò ṣe ẹgbẹ́ ọmọ òkùnkùn kan mọ́, àmọ́ tí ó sì padà di ẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wá. Wọ́n ní lẹ́yìn ìgbà táwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún bẹ̀rẹ̀ sí ní wá káàkiri tí wọ́n sì kọ̀ láti rí gan ló jẹ́ wípé ní àkókò tó wá padà wá rí lórí ọ̀kadà lọ́ṣà dídàdúró tó sì jí gbé lọ. Wọ́n pé àwọn yòókù rẹ̀ lẹ́yìn tó wà ní agbègbè tí a mọ̀ sí Ìtakọ̀gùn lọ́ṣà dé lọ sí ibi tí àwọn yòókù wà níbi tí wọ́n ti jí gbé láti sọ kìíní ọ̀hún dìjà ńbẹ̀. Wọ́n pé àkókò tí wọ́n ń jà làwọn ọlọ́pàá ọ̀hún náà lọ síbẹ̀, àmọ́ tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé èèyàn méjì ló padà fara gbá ọta tí wọ́n sì gbé wọn lọ sílé ìwòsàn, àmọ́ àwọn méjì míì tún padà gbẹ́mìí nínú ìṣẹ̀lẹ̀ náà o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Yẹ́misí Ọ̀pálọ́lọ́, jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Bẹ́ẹ̀ sì rí àwọn méjì kan lẹ́yìn tí wọ́n ń kọjá lọ jẹ́jẹ́ tí wọn ni wọ́n padà fara gbọ́ta nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé àwọn tí ó jẹ́ ọmọ gọ̀fẹ́ náà tó ń ti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà lọ́bẹ̀ sí yìnbọn takòtàkò fún àwọn ọlọ́pàá ní déédéé àkókò tó ń gbìyànjú láti pẹ̀tù sí aáwọ̀ èyí tó ṣẹlẹ̀ níbẹ̀ o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí kò síjà mọ́, bẹ́ẹ̀ sì rí wọ́n ti padà paná Ogun pọ̀tẹ̀ èyí tó wáyé lágbègbè náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Madueke, léyìí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ PSV tẹ́lẹ̀ rí, ti padà fọwọ́ sí ìwé báyìí, bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù fún ikọ̀ tí a mọ̀ sí Chelsea o. A gbọ́ wípé ikọ̀ Chelsea ti ń padà jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti padà ra agbábọ́ọ̀lù kan tí èyí tí ó jẹ́ ọmọ Nàìjíríà àmọ́ tó bí sórílẹ̀-èdè England tí a mọ̀ sí Noni Madueke láti inú ikọ̀ tí a mọ̀ sí PSV. Wọ́n pe agbábọ́ọ̀lù yìí gan ni àwọn padà rà lánàá lánàá o. Nínú ìkànnì tó ń padà wá ń fi léde lánàá lọ́pọ̀ agbábọ́ọ̀lù náà gan ní gbábọ́ọ̀lù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí fáwọn ikọ̀ kan o. Wọ́n pe ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Crystal Palace agbábọ́ọ̀lù ń kó gbábọ́ọ̀lù fún kó dé pé padà wá ikọ̀ agbábọ́ọ̀lù míì tí a mọ̀ sí Tottenham láti orílẹ̀-èdè England o. Wọ́n pe àmọ́ lẹ́yìn rẹ̀yìn ló padà lọ sí orílẹ̀-èdè Netherlands láti lọ rí gbábọ́ọ̀lù fún ikọ̀ tí a mọ̀ sí PSV ńbẹ̀. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí, agbábọ́ọ̀lù ọ̀hún ti padà fọwọ́ sí ìwé fún odidi ọdún 7.5 láti máa rí gbábọ́ọ̀lù fún ikọ̀ tá a mọ̀ sí Chelsea o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti pé àwọn ò tí ì ṣàfikún owó epo kankan lórílẹ̀-èdè yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà ti padà ké sí ọ̀gá àgbà Kyari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe gbé ṣíṣọ́ pa epo fún ẹni tí a mọ̀ sí Tompolo. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ehanire, tí ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti gbé ìgbésẹ̀ láti pé wọn ò fàyè sílẹ̀ fáwọn dókítà láti máa rí lọ kíkiní ọ̀hún sì máa padà dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Madueke, léyìí tó jẹ́ ọmọ Nàìjíríà àmọ́ tí wọ́n bí sórílẹ̀‐èdè England, ló ti padà darapọ̀ mọ́ ikọ̀ tí a mọ̀ sí Chelsea báyìí láti máa rí gbábọ́ọ̀lù jẹun fún wọn bẹ́ẹ̀. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.